To Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì Drive TV, àti gbogbo àwa tí a ṣẹ̀ darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. A tún gbọ́ tuntun pé ìjọba Buhari gbé owó tabua wá fún Sunday Ìgbòho pé kó dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation, àmọ́ ó kọ̀ jálẹ̀. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ló sọ bẹ́ẹ̀. Adarí ẹgbẹ́ ajìjàgbara Yorùbá Nation, Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ló sọ pé ẹ̀sìn ayé lásán ni àwọn olóṣèlú ìhà àríwá ń gbé Bọ́lá Ahmed Tinubu gùn lẹ́yìn tí wọ́n sọ pé àwọn ṣe alátìlẹyìn fún láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Akíntóyè ní òun gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà àwọn olóṣèlú náà yóò kọ ẹ̀yìn sí Tinubu láti ṣàtìlẹ́yìn fún ọmọ wọn tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar. Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá ní Benin Republic. Lóòótọ́ ni pé àwọn ènìyàn kan lè máa wòye pé ó yẹ kí àwọn jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation láti ṣe àtìlẹ́yìn fún Tinubu nítorí ó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, àmọ́ ìtànjẹ lásán ni. Akíntóyè sọ wípé àwọn kan lè máa sọ pé ẹ jẹ́ kí a ṣàtìlẹ́yìn fún Tinubu nítorí ọmọ Yorùbá ara wa ni, ẹ jẹ́ kí a dán wò bóyá yóò ṣe dáadáa, àmọ́ tí ẹ bá wò ó fínífíní, wọ́n kàn ń tan Tinubu jẹ ni. Fún àpẹẹrẹ, àwọn èèyàn PDP sọ pé àwọn kò gbàgbọ́ nínú kí a máa pín ipò ààrẹ sí ẹlẹ́kùnjẹkùn, ṣùgbọ́n ní kété tí Àtíkù jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí yóò díje nínú ẹgbẹ́ òṣèlú PDP ni àwọn gómìnà ẹ̀yà àríwá ní àwọn yóò ṣàtìlẹ́yìn fún Tinubu. Irọ́ ni o, wọ́n kàn ṣàtìlẹ́yìn fún Tinubu pẹ̀lú ẹnu lásán ni, Àtíkù ni wọn yóò dìbò fún. Fún ìdí èyí, kò tọ́ kí a pa ìlépa wa fún Yorùbá Nation tì nítorí pé Tinubu fẹ́ du ipò ààrẹ. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní wípé bó tilẹ̀ jẹ́ wípé òun àti Tinubu kì í sọ̀rọ̀, ṣùgbọ́n ó dá òun mọ̀. Ó ní, mi ò ní ìsọ̀rọ̀ kankan pẹ̀lú Tinubu, àbúrò ló jẹ́ sí mi, ẹ̀gbọ́n ni mo sì jẹ́ sí pẹ̀lú. Àmọ́ ohun tó jẹ mí lógún ni bí Yorùbá ṣe máa kúrò ní ara Nàìjíríà tí ìgbé ayé ìrọ̀rùn yóò sì dé bá àwọn ènìyàn Yorùbá. Ká ní pé nǹkan lọ bó ṣe yẹ kó lọ ni, tí wọ́n sì ní kí n lọ́ọ́ mú ọmọ Yorùbá tí yóò dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wá, mo máa mú Tinubu, àmọ́ lọ́wọ́ yìí nǹkan kò ṣẹnu re. Wọ́n ń pa àwọn ènìyàn wa ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, wọ́n ń pa wọ́n ní Èkìtì, Ìgàngán, Ìbàràpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá sọ wípé ọ̀rọ̀ ààrẹ ló kàn, rárá o. Akíntóyè sọ pé òun kò ní ṣègbè lẹ́yìn olóṣèlú kankan lọ́dún 2023 ju kí Yorùbá Nation dá wà nìkan lọ. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ó wá jẹ́ kó di mímọ̀ wípé ní ti ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho, ó ní wípé orílẹ̀-èdè Benin ti fi Ìgbòho sílẹ̀ kó máa bá tirẹ̀ lọ, àwọn olólùfẹ́ rẹ̀ sì ti gbà á. Gẹ́gẹ́ bí òun ti sọ, olórí iléeṣẹ́ ọmọ Nàìjíríà àná, ìyẹn General Tukur Buratai, ó gbé owó ńlá kan fún Sunday Ìgbòho kí ó lè padà lẹ́yìn ìjìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, àmọ́ ó kọ̀ láti gba owó náà, bẹ́ẹ̀ sì ni kò tọwọ́ bọ ìwé ọ̀hún. Akíntóyè ní wọ́n wá gbé owó ńlá fún ọmọkùnrin náà, àmọ́ ó kọ̀ jálẹ̀. Mélòó nínú àwọn ọ̀dọ́ ayé òde òní ló lè kọ irúfẹ́ owó bẹ́ẹ̀? Tukur Buratai ó wá bá a nínú ẹ̀wọ̀n, ó sì ṣèlérí ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà fún tí ó bá lè tọwọ́ bọ ìwé kan tí Buratai gbé wá pé òun yóò dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation, àmọ́ Ìgbòho ó kọ̀, kò kọ́wọ́ bọ̀ ọ́. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè yàbàrá, ó ní wípé ó ya òun lẹ́nu pé Ọ̀ṣínbàjò fẹ́ di ààrẹ, àmọ́ òun mọ̀ pé kò lè wọlé. Nígbà tí ìgbìyànjú igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ohun tó sọ, ó ní òun kò dunnú pé Ọ̀ṣínbàjò pàdánù ipò náà, àmọ́ kò jẹ́ ìyàlẹ́nu pé kò wọlé. Ó ní nígbà tí wọ́n sọ pé àwọn ará ìhà àríwá wà lẹ́yìn Ọ̀ṣínbàjò, mo kàn rẹ́rìn-ín ni nítorí mo mọ̀ pé Ọ̀ṣínbàjò kò ní gbòǹgbò bíi Tinubu. Ọ̀kan lára àwọn ọlọ́pọlọ pípé tí a ní ní Nàìjíríà ní Ọ̀ṣínbàjò, ṣùgbọ́n kò ní gbòǹgbò. Bàbá Akíntóyè wá parí ọ̀rọ̀ rẹ̀ sí ìgbà tí Sunday Ìgbòho, ìyẹn Sunday Adéyẹmọ, yóò padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti ìlú Benin Republic. Ó jẹ́ kó di mímọ̀ gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe sọ, ó ní, "Mo máa padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ kì í ṣe lẹ́yìn tí Buhari bá kúrò lórí àlééfà." Ó ní wípé bí mo ṣe wà yìí, mi ò ní káàdì ìdìbò nítorí pé mi ò fẹ́ dìbò ní Nàìjíríà. Mo máa padà wá sí Nàìjíríà tí a bá ti gba òmìnira ilẹ̀ Yorùbá. Mo lè sọ àkókò tí yóò ṣẹlẹ̀, àmọ́ mi ò tí ì ní mẹ́nu lọ síbẹ̀ báyìí. Èyí ni ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ nígbà tí àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Benin Republic fi ọ̀rọ̀ wá Sunday ní ẹnu wò. Sunday Ìgbòho jẹ́ kó di mímọ̀ wípé òun àti Rọ́pò aya òun, àwọn ò bá ti rìn lọ́tọ̀ọ̀tọ̀ lọ sí Germany tí òun bá mọ̀ pé wọn yóò mú òun ní Kútọ́nù. Olóyè Sunday Adéyẹmọ ó ti sọ pé láìpẹ́ láì jìnnà òun yóò padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbòho ló fi ọ̀rọ̀ náà léde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn lórílẹ̀-èdè Benin Republic. Ó ní kò sí ohun tó jọ pé àwọn òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS yóò fi páńpẹ́ òfin mú òun tí òun bá padà wá sí Nàìjíríà. Lásìkò tó ń sọ ọ̀rọ̀ lórí bí ìrìnàjò náà ṣe jẹ́, Ìgbòho sọ pé ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti dá òun láre. Ó ní DSS kò láṣẹ láti mú òun tàbí kéde pé àwọn wá òun lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ náà. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho wá tẹnumọ́ wípé mò ń padà bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni adájọ́ Ládìran Akíntọ́lá tí ilé-ẹjọ́ gíga náà ti kọ́kọ́ sọ pé bí DSS ṣe kọlu ilé Ìgbòho lọ́jọ́ 1 oṣù keje ọdún 2021 kò bá òfin mu rárá, tí ilé-ẹjọ́ ọ̀hún sì ní kí DSS san 20 bílíọ̀nù náírà owó gbà-má-bínú fún ìwà tí wọ́n hù sí àti àwọn dúkìá rẹ̀ tí wọ́n bàjẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìkọlù tí DSS ṣe sílé rẹ̀, ó ní DSS àtàwọn agbófinró kọlu ilé òun lóru ọjọ́ náà, wọ́n fẹ́ pa òun ni, àmọ́ Ọlọ́run ló dóòlà ẹ̀mí òun. Àwọn iléeṣẹ́ akọ̀ròyìn náà wá bi Sunday Ìgbòho léèrè gẹ́gẹ́ bí ó ṣe ru ìkọlù náà là, ṣùgbọ́n Sunday Ìgbòho dá wọn lóhùn wípé àkókò ò tíì tó láti mẹ́nu ba ọ̀rọ̀ náà. Ó ní kò tíì tó àkókò láti sọ ọ̀rọ̀ náà, àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Sunday Ìgbòho ní òun pàdánù ọ̀pọ̀lọpọ̀ owó lásìkò ìkọlù náà. Lórí iye owó tó pàdánù lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ DSS kọlu ilé rẹ̀, Ìgbòho ní kò ṣeé fẹnu sọ. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes Benz tí iye rẹ̀ tó mílíọ̀nù 65 náírà, ọkọ̀ Hilux mẹ́ta tí ọ̀kọ̀ọ̀kan rẹ̀ tó mílíọ̀nù 17 náírà, ọkọ̀ G-Wagon tí iye rẹ̀ tó mílíọ̀nù 48 náírà àtàwọn ọkọ̀ olówó iyebíye míì ni wọ́n bàjẹ́ ní ilé òun ní alẹ́ ọjọ́ náà. Nípa bí wọ́n ṣe fi sí àtìmọ́lé ní Benin Republic, Ìgbòho ní ìyàwó òun Rọ́pò ni wọ́n kọ́kọ́ mú ní pápákọ̀ òfurufú Cagayan fún nǹkan bíi wákàtí 2 gbáko, wọn kò sì ṣetán láti fi ìyàwó òun sílẹ̀ àyàfi tí òun bá yọjú sí àwọn. Ó ní lẹ́yìn náà ni òun yọjú tí wọ́n sì kó ẹ̀wọ̀n sí òun lọ́wọ́ àti ní ẹsẹ̀, tó bá jẹ́ pé òun mọ̀ ni òun ò bá ti jẹ́ kí òun àti ìyàwó òun kí wọ́n lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn méjèèjì ò bá ti rìnrìn àjò náà lọ́tọ̀ọ̀tọ̀, àmọ́ gbogbo rẹ̀ yé Ọlọ́run. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní àwọn tẹ́ ẹ̀ ṣe ń wo ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe láti sì lè máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.